To you, the great fans of Fuji, lover of good music, good people of Nigeria, Lagos for that matter, and above all, those of you that have been with us over the years. Thanks, appreciation goes to the Fuji Opera for what you are doing to continue to promote, spend money to showcase Fuji music from home to abroad. Your presentation in London, England, and many more. Discovery of a new talent. What we see here today is a display of crossover of what makes Yoruba music tick and really goes a long way. I'm sure Rashid Apala was here today, and Yusuf Olatunji was here. Tosin, gbogbo ìgbà táyé bá ń jáyé, ìwọ àti bọ̀bọ̀ àti gbogbo àwọn tó associate pẹ̀lú opera, ẹni mọ̀ṣì, gbogbo wàhálà tẹ ṣe, ẹlẹ́dàá àwọn bàbá bàbá tí wọ́n ti jíwèrè àjísàrè tí Síkírù Àyìndé Barrister tó establish this beautiful direction tí Alhaji Kollington tí gbogbo wọn tó embrace before the likes of me, Fatai Adio, Shadua, Sawaba, and host of others. Epo Akara, Wurebe, what you are doing to us, generation upon generation, we appreciate you. Tosin Ashafa, Bobo, thank you very much. Thank you. Thank you. Thank you. Wọ́n lọ gbádùn ara ẹ̀, Fújì tó ti step up. Wọ́n lọ gbádùn ara rẹ̀, Fújì tó ti step up. Àwọn èèyàn tó mọ̀ yá yìí, gbogbo wọn náà jó Fújì. Èèyàn pàtàkì tó mọ̀ rú ẹ̀,
Gbogbo wọn náà jó Fújì.
Àwọn èèyàn tó mọ̀ yá yìí,
Gbogbo wọn náà jó Fújì.
Tọgbà tọmọdé tó mọ̀ yìí, wọ́n lè fi para, wọ́n jó, wọ́n jó, wọ́n jó. Tọgbà tọmọdé tó mọ̀ yìí, wọ́n lè fi para, wọ́n jó, wọ́n jó, wọ́n jó. Èmi máa bá, ọlá máa bá, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pé rọ́jú ọ̀nà. Èmi máa bá, ọlá máa bá, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pé rọ́jú ọ̀nà.
Kúrò nígbà tí mo fẹ́ràn fújì yẹn. Bíjẹ́ má gbé kúrò nígbà tí mo fẹ́ràn fújì yẹn. Èrò ó yá, ẹ jẹ́ ká lọ gbádùn ara wa lágbo fújì. Tàbẹ́ ò ṣe wá. A lè ṣe bójá tó lórí orí àsìkò. Ṣe bí iṣẹ́ wa ni ká pẹ̀lẹ́ ara o, ká lùlù ara a lè ṣe. Pápá lórí gbogbo èkó ló lẹ́yọ̀. Àwa ló lè wà ẹbí yóò bá owó rẹ̀. Aláìlè àgbègbè ara àgbẹ̀ ẹni tọ́mọ̀ lọ́wọ́ kò ló jẹ́ méjì o. Ẹni tọ́mọ̀ lọ́wọ́ kò ló jẹ́ méjì o. Ìbàdàn ló mọ̀ báwo mọ̀ láyé kò ẹni sọ̀rọ̀ ẹ̀gbọ́n àjẹlá fún. Ìbàdàn ló mọ̀ báwo mọ̀ láyé kò ẹni sọ̀rọ̀ ẹ̀gbọ́n àjẹlá fún. Ẹni sọ̀rọ̀ ìjọba ẹ̀gúsí ló jẹ́ sí. Ẹni sọ̀rọ̀ ìjọba gàrí ló sùn. Àbí kó jẹ́ ilé, àbí kó jẹ́ ìta, àbí kó jà kan, àbí kó jẹ́ ìta, ẹni sọ̀rọ̀ ètò akéde wa. Àbí kó jẹ́ ilé, àbí kó jẹ́ ìta. Ẹni sọ̀rọ̀ ètò akéde wa. Àbí kó jẹ́ ilé, àbí kó jẹ́ ìta. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè gbà ó. Ẹni máa lọ kó máa lọ. Ẹni máa lọ kó máa lọ. Àwọn èyí ò lè gbà ó. Ẹ̀gbọ́n bí mo ṣe ń wí. Orí owó ó jẹ́ gbogbo láti sáré sílé bẹ́ẹ̀. Bó ti ṣe wù ẹ́ ló lè jọ́sẹ̀. Bó ti ṣe wù ẹ́ ló lè jó. Ọwọ́ lẹ́ni tó lè jó. Ìwọ ni ìwọ ni. Alẹ́ ní tó lè jó. Ìwọ ni ìwọ ni. Alẹ́ ní tó lè jó. Ìwọ ni ìwọ ni. Alẹ́ ní tó lè jó. Ìwọ ni ìwọ ni. Lẹ́yìn bá ń yá mẹ́ẹ̀ẹ́dà orúkọ àmà yọrù wọn ṣe. Pápá tó sì bàbá àti gbogbo àwọn tó sọ̀rọ̀ àgbò ohun rere tó ń ṣẹlẹ̀ yìí. Ibi tá a gbé bẹ̀rẹ̀ yìí níjọ́sí, àmọ́ bá a ti ṣe bẹ̀rẹ̀ ara bá ń bí. Àdúpẹ́ gbogbo ẹ̀yin tó sọ ọkọ̀ ọ̀fẹ́ jẹ́ kó máa ń dà lójoojúmọ́. Àwọn ọmọ tẹ̀yìn náà wọ́n ṣe dáadáa lójú ẹ̀yìn. Èèyàn tó ń yálẹ̀ ẹ̀dá òkúrúkú àmà yọ ọ̀run wọn ṣe. A ṣe wọ́n ní kọ̀ọ̀rọ̀, a tún ṣe wọ́n ní gbangba. Ẹni bá ń yọnu sí wa lójoojúmọ́, ẹ̀yin tẹ́ ń tọ́ wàpò, tẹ́ ń yọnu sí wa láti bí Amẹ́ríkà délùú òyìnbó, ibikíbi, gbogbo Nàìjíríà, Haúsá tí ẹni bá ń yọnu sí wa, ẹni yọnu sí wa, ẹni yọnu sí wa, ìyọnu Ọlọ́run.
Ìyọ́nú Ọlọ́run ọba, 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 ló máa rí.
Èèyàn nídìí láti bínú. Ó ń tọ́jà, ó ń fẹ́ àdúrà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Bó ṣe bá wọn ṣe rí fújì Ọlọ́run ṣe. Àní gíga gíga lọ. Ẹni bá ẹni bá ẹni bá ẹni bá ń bínú sí wa, ẹ sọ ẹni kò rò ó dáadáa kó tó bínú sí wa o. Torí bó ṣe ń bínú sí wa, ìbínú Ọlọ́run.
Ìbínú Ọlọ́run ọba, ìbínú Ọlọ́run ọba, òun ló máa rí.
Àánú mo rí gbà. Ó ṣe ọmọ bàṣọba, bàbá àti bàbá. Ha! Àánú là rí gbà.
Abasílẹ̀ òbèṣe. Àyìndé Ràṣídì. Ọmọ kékeré Àlàní ní Mùsíbáwù. Àlàní ìsàlẹ̀ kó èrìyà. Gbogbo yín pátápátá ibi yóò kẹwàá. Ṣẹ̀ríṣẹ́ Ọlọ́run. Bó ṣe bá wa ṣọlá fújì. Àwọn tó lè ṣe ń bá wa ṣe fújì ọgbà. Ẹ kú iṣẹ́, mò ń kí wọ́n. Ah! Mo ti dárúkọ sílẹ̀ Màláíkà. Mo ti dárúkọ Ṣáńkó. Mo ti dárúkọ Òṣùpá. Ẹ̀rọ létí. Mo ti dárúkọ Àbàsílẹ̀. Mo dárúkọ ọmọ ogbó Ṣẹ̀míù. Mo ti dárúkọ Jíbọ́lá. Rẹ̀mí Àlùkò, Ọlọ́run kó forí. Ọlọ́run kó fún lálàáfíà tó pọ̀. Rẹ̀mí ọmọ Tàlùkò. Ibà bọ́sẹ̀. Ibà bọ́sẹ̀ kìíní kan ò ní ṣe é. Wàá gbó, wàá tọ́, àtà wẹ́wẹ́ mi sílẹ̀. Irú àgọ́ báyìí kí ló máa ń dájà sílẹ̀? Wọ́n dárúkọ lágbájá, wọn ò dárúkọ mi. Ọkọ̀ mi ẹ̀rọ kéwàá ọtí. Ọlọ́run ló gbọ́dọ̀ fún wa. Ọlọ́run ló gbọ́dọ̀ fún wa o. Ẹ tún ti má pàlà sí Ràṣídì Àpàlà. Wọ́n tún mú wákà sí Àwẹ̀ní. Òráwẹ̀ní náà. Wọ́n bá fọ́ọ̀mù bí ìdíwọ̀n mi sàláwà. Gbogbo yín pátápátá. Iṣẹ́ yìí ò ní bàjẹ́. Gbogbo ọlá Ọlọ́run. Ábìdí. Gbogbo yín pátápátá. Ọkùnrin orí inú. Ó dárúkọ everybody. Tó sì ọmọ àṣàbà pápá bọ̀bọ̀. Ẹ̀wọ̀n tẹ́ ẹ dálẹ̀. Iṣẹ́ rere tẹ́ ẹ gbé ṣe o. Òkìkí bright. Gbogbo yín lẹ máa gòkè. Gbogbo yín lẹ máa là lẹ máa ní lórí. Kò sẹ́yìn tí ò ní yọ nínú yín. Ẹ̀sìkẹ́. Kò sẹ́yìn tí ò ní yọ nínú yín. Kúnlé. Thank you. Kò sẹ́yìn tí ò ní yọ nínú yín. Òyìnbó náà, ìwọ náà kọ́ fújì. Ṣẹ̀rí iṣẹ́ Ó sì àṣàbà ṣẹ̀rí bẹ́ẹ̀ lálẹ́ ṣàkó Abdulrasheed Rashidi jáyé òye. Abdulrasheed yàtọ̀ jáyé òye. Gbogbo yín tó bá kọ fújì ibi yòówù kẹ́hìn lè wà. Látẹ̀kọ́, lábẹ́òkúta lẹ́jẹ̀wò, Ìkòròdú, tó fi wà ní Ìbàdàn, Òṣogbo, Àkúrẹ́, Èkìtì, Ìlọrin. Gbogbo yín pátápátá, sáfẹ́jọ́ àbábà, èyí tó ń lò l'Amẹ́ríkà, tó ń lò ní London, ẹ máa jayé òun lọ. Síkírù Àyìndé Barrister. Agbájẹ́ lọ́la dẹ̀dẹ̀ kò. Bàmí Kọ́lá wọlé alákìtà ìlàkọ̀ létí. Ọlọ́run gbàṣẹ́ ọwọ́ yín. Iṣẹ́ náà ó dùn ó ní dáadáa.